Ẹni tí ò gbọ́ tẹyẹ ẹ̀gà á ní ẹyẹ oko ń pa á tó ní ọ̀rọ̀ tí Favour Igiebor sọ nínú fọ́nrán kan tó fi sórí ojú òpó ayélujára níbi tó ti sọ̀rọ̀ gbé ara rẹ̀ lẹ́yìn nípa ohun tó ṣokùnfà ìdí tó fi fa ìwé ìrìnnà ọkọ rẹ̀ ya. Ariwo sọ lórí ayélujára nípa obìnrin kan tó fa ìwé ìrìnnà ọkọ rẹ̀ sílẹ̀ òkèèrè ya pẹ́rẹpẹ̀rẹ. Ìṣẹ̀lẹ̀ náà wáyé ní pápákọ̀ òfurufú Murtala Muhammed tó wà nípìnlẹ̀ Èkó, tí ẹ̀rọ ayàwòrán tó wà níbẹ̀ sì ká ìgbésẹ̀ obìnrin náà sílẹ̀ bó ṣe ń ya ìwé ìrìnnà ọkọ rẹ̀ náà. Ìṣẹ̀lẹ̀ náà ló mú kí ọ̀pọ̀ èèyàn máa fi ẹnu tẹ́ńbẹ́lú ìwà tí obìnrin náà hù, èyí tí wọ́n ló kù díẹ̀ káàtó. Nínú fọ́nrán oníṣẹ̀ẹ́jú 6 ọ̀hún ni Favour ti ṣí pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ àti ọ̀rọ̀ náà láwẹ́láwẹ́ lórí ohun tó fà á tí òun fi hùwà yìí. Nínú àlàyé rẹ̀, Favour Igiebor ní gbogbo àwọn tó ń sọ̀rọ̀ lóríṣiríṣi sóun lórí ohun tó ṣẹlẹ̀ kò mọ bí nǹkan ṣe ń lọ nínú ìdílé tí òun wà. Ó jẹ́ kó di mímọ̀ pé ọkọ òun mọ̀ nípa nǹkan tó ń ṣe fún òun, tó sì tún ra fóònù olówó ńlá fún òun láti fi tu òun nínú, ṣùgbọ́n tí òun sì gbé ọ̀rọ̀ náà sára bíi pé nǹkan kan ò ṣẹlẹ̀. Favour ní ṣé ẹ rí ọ̀rọ̀ yìí, ó dàbí aròmàlà ni tó fẹ́ gbọ́ tẹnu apẹ. Nítorí nígbà tí eṣinṣin ń jelégbò kò sẹ́ni tó rí, ṣùgbọ́n lákòókò tí elégbò wá ń jeṣinṣin làwọn èèyàn wá ń pariwo. Ó tẹ̀síwájú nínú fọ́nrán tó fi ń ṣàlàyé ọ̀hún pé nǹkan tó ṣẹlẹ̀ náà òun ti sọ fún ọkọ òun tipẹ́tipẹ́, ṣùgbọ́n ó rò pé àwàdà lásán ni òun ṣe. Òun sọ fún ọkọ òun wípé orílẹ̀-èdè Nàìjíríà táwọn ń lọ yìí, òun ò lérò pé ó máa padà wá sílẹ̀ òkèèrè o, ṣùgbọ́n bí eré bí àwàdà ni òun fi ṣe. Nínú fọ́nrán oníṣẹ̀ẹ́jú 5 ọ̀hún tó tún gbé síta lẹ́yìn wákàtí 6, Favour wá rawọ́ ẹ̀bẹ̀ sí iléeṣẹ́ aṣọ́bodè lórí bó ṣe fa ìwé ìrìnnà ọkọ rẹ̀ ya, ṣùgbọ́n ọkọ rẹ̀ náà tún ti wá gbé fọ́nrán tiẹ̀ náà síta o, tó sì ní ohun tó ń ṣẹlẹ̀ láàrin òun àtìyàwó òun kò tó nǹkan tó yẹ kó wọ orí ayélujára. Ọkọ àtìyàwó náà ni wọ́n jọ ń lo ojú òpó kan náà gẹ́gẹ́ bí mọ̀lẹ́bí pẹ̀lú àwọn ọmọ mẹ́tẹ̀ẹ̀ta. Ṣùgbọ́n ní báyìí, iléeṣẹ́ aṣọ́bodè nílẹ̀ Nàìjíríà ti sọ̀rọ̀ síta lórí ìgbésẹ̀ tí Favour Igiebor gbé láti fa ìwé ìrìnnà ọkọ rẹ̀ ya lójútáyé. Nínú àtẹ̀jáde kan tó fi síta, iléeṣẹ́ aṣọ́bodè ní àwọn ti bẹ̀rẹ̀ ìwádìí lórí ìwà ṣíṣe àbùkù ilẹ̀ Nàìjíríà náà. Nínú àtẹ̀jáde ọ̀hún, agbẹnusọ iléeṣẹ́ aṣọ́bodè Kenneth Udo sọ pé ọ̀gá àwọn pátápátá ti pàṣẹ pé kí wọ́n pe obìnrin náà láti fi ọ̀rọ̀ wá a lẹ́nu wò. Gẹ́gẹ́ bí iléeṣẹ́ aṣọ́bodè ṣe sọ, bí wọ́n bá ṣe àwárí tí wọ́n sì rí wípé obìnrin náà jẹ̀bi ẹ̀sùn fífa ìwé ìrìnnà ọkọ rẹ̀ ya, ìwà rẹ̀ yóò tako abala 10 ìpín 2 nínú ìwé òfin aṣọ́bodè ti ọdún 2015, tí yóò sì gba ìjìyà rẹ̀ ní abala 10 ìpín 8 nínú ìwé òfin ọ̀hún. Udo sọ pé ojúṣe iléeṣẹ́ Nigeria Immigration Service ní láti dáàbò bo àwọn ohun tí òfin aṣọ́bodè sọ ní ìfẹ́ sí ètò ààbò àpapọ̀ àti láti dáàbò bo iyì àwọn ohun èlò òfin orílẹ̀-èdè. Ó ṣàlàyé pé abala 1 ìpín 1 ìwé ìrìnnà náà sọ pé ìwà ọ̀daràn ni láti ṣe ohun tí kò bá òfin mu pẹ̀lú ìwé ìrìnnà, pípààrọ̀ láì bófin mu, ṣíṣe ohun tí kò bá òfin mu tàbí àyípadà ráńpẹ́ sí ìwé ìrìnnà tàbí àwọn abala inú rẹ̀, tàbí ìgbìyànjú láti gbìmọ̀papọ̀ láti gba ìwé ìrìnnà lọ́nà tí kò bá òfin mu jẹ́ ohun tí kò tọ́. Abala 2 sọ pé ẹnikẹ́ni tó bá jẹ̀bi ẹ̀sùn yìí lábẹ́ ìpín 2 títí dé ìpín 9 ní abala 1 ìwé òfin yìí jẹ̀bi láti fi ẹ̀wọ̀n ọdún 1 gbáko gbára. Àwọn èèyàn sọ wípé ọ̀nà míì láti dá sẹ̀ríà fọ́kọ ẹ̀ wà ju èyí tó ṣe lọ, wípé bó bá tiẹ̀ máa ṣerú ìwà báyìí, kò yẹ kó jẹ́ gbangba ojútáyé ni yóò ti dánrú ẹ̀ wò láṣà, nítorí gbogbo ojú ló ń rí i. Kódà wọ́n bẹnu àtẹ́ lù ú débi wípé tí nǹkan bá tiẹ̀ wà tó ń ṣẹlẹ̀ láàrin òun àti àwọn mọ̀lẹ́bí ọkọ àti ọkọ rẹ̀, ọ̀nà tí à ń gbà láti fi yanjú ọ̀rọ̀ yìí wà, pàápàá tí wọ́n ti dé ilẹ̀ Nàìjíríà tó jẹ́ ilẹ̀ abínibí wọn, ju bí ó ṣe wá lọ́ọ́ fa àwọn ìwé ìrìnnà náà ya àti níṣojú àwọn ọmọ, Irú èrò wo àti iṣẹ́ wo àti ipa wo ló ń fi sílẹ̀ fúnrú àwọn ọmọ bẹ́ẹ̀? Báyìí o, bó tilẹ̀ jẹ́ pé arábìnrin náà ti sọ ojú ìwòye rẹ̀ àti ìdí tí ó ṣe hùwà yìí, ṣùgbọ́n síbẹ̀ iléeṣẹ́ àjọ ẹ̀ṣọ́ aṣọ́bodè ilẹ̀ Nàìjíríà ti sọ wípé àwọn yóò fi pòrò òfin gbé arábìnrin náà, àwọn yóò sì jẹ́ kó wá wí tẹnu rẹ̀. Tó bá sì jẹ̀bi ẹ̀sùn yìí, ó di dandan kó jẹ́ pálábá ìyà tó tọ́ lábẹ́ òfin.
Top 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 Farm Foods, àwọn oúnjẹ tiwantiwa aṣara lóore.
Top Farm Foods ń ṣara lóore. Yam flour, ìyẹ̀fun iṣu gidi, unripe plantain flour, èlùbọ́ ọ̀gẹ̀dẹ̀ àgbagbà, beans flour, èrè gbẹrẹfun, rice flour, ìrẹsì oníyẹ̀fun tá a fi ń ro túwó, yellow pap, ògì pupa onígbẹrẹfun, gàrí Ìjẹ̀bú tó kan dáadáa, tó fi dórí smoked catfish, ẹja àrọ̀ gbígbẹ. Lábẹ́ ìmọ́tótó ni Top Farm ṣe gbogbo ẹ̀. Ó sì ṣe déédéé ibikíbi lágbàáyé ló níwọ̀n jí wọn 1 kg, 2 kg, 5 kg. Top Farm Foods, wọ́n wuyì, wọ́n gbayì, tuntun tí òun tẹ NAFDAC lára wọn. Bẹ́ẹ̀ sì ni 100% natural la ṣe gbogbo ẹ̀ jáde láti iléeṣẹ́ Top Farm Foods tó kalẹ̀ sí Industrial Development Center, IDC, Ìbẹ̀ṣẹ̀ Road, Ìkòròdú, Lagos, Nàìjíríà. Àwọn alágbàtà jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà tó fi dórí àwọn African stores, ilé ìtajà oúnjẹ ilẹ̀ wa lókè òkun. Ẹ pè 07062166771 tàbí 08027210222. Website www.tff.com.ng. Top Farm Foods, think food, think us.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi.